A kú dédé wòyí, gbogbo àwọn ọmọ aládé. Yorùbá ló ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kí a rántí ẹni tó mọ̀ gbọ́. Audio kan tí ìyá Kogi àti one man tí wọ́n jọ ṣe, tí wọ́n ní Professor Banji Akintoye àti Professor Adeniran pé wọ́n ti gba owó lọ́wọ́ federal government, wípé torí ẹ̀ ni wọ́n ṣe ń tie olóyè Ìgbòho down sí Kútọ́nù, wípé wọn ò fẹ́ kí wọ́n fẹ́ wa gbogbo wa wọnú election 2023 ni. So that nínú audio wọn yẹn náà, wọ́n ní kí Ìgbòho àti ìyá Onítìrí kan jọ ṣiṣẹ́ pọ̀. But ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu pé ìyá yìí tún wá ń yí ọ̀rọ̀ padà, torí èmi pé ìyá yẹn torí kò nídìí ká máa búra wa nínú kinní. Tá bá rí ẹni tó sọ̀rọ̀ kan tó kù díẹ̀ káàtó, ẹ já pé ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. So màá fẹ́ kí gbogbo wa tẹ́tí lẹ́kọ̀ọ́ ká jọ gbọ́ conversation èmi àti Mama Kogi.
Ẹ káàárọ̀ o.
Yeah, Àbáyọ̀mí lorúkọ mi.
Ẹ́?
Àbáyọ̀mí lorúkọ mi, mò ń pè láti Ìbàdàn.
Ó ṣe Àbáyọ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Láti bo?
Ìbàdàn.
Ókè.
Mo gbọ́ audio yín kan nínú Yorùbá Nation ni tí ẹ̀yin àti máa pásítọ̀ kan jọ ń sọ̀rọ̀, bóyá ẹ̀yin lẹ interview pásítọ̀ yẹn, I don't know. Ìyẹn ni mo fi ń pè yín wípé that particular man, mo fẹ́ ṣé ó ń nǹkan táwa fẹ́ mọ̀ ni pé ṣé ó ń ríran ni àbí ó ní proof tó fi sọ pé bàbá Bánjí àti bàbá kejì pé wọ́n ti gbowó látọ̀dọ̀ federal government?
Kò ríran o. Kò ríran.
Ó confirm ni. Ṣe rí ìgbà tí ìyá sọ pé kò ríran, tí mo dẹ̀ ní ṣé ó confirm ni, ìyá cut aago, bóyá kò mọ irọ́ tó máa gbé wá. But mo tún try látún ti pe màmá yẹn padà. So this is the next conversation. Wọ́n ti ń pè yín padà mà, ẹ má
Ẹ̀dọ́ ẹ̀dọ́ ẹ̀dọ́, kì í ṣe pàtì, kì í ṣe àwa alákọ̀ọ́ ń pè ní pásítọ̀. Èmi ni mo bẹ̀, èmi ni mo interview ẹ̀, kì í ṣe òkọ́ ló interview. Ọ̀rọ̀ kọ́rọ̀ ti pọ̀ lórí daddy wa Akíntóyè. Ọ̀rọ̀ tó lúkálukú sọ káàkiri ti pọ̀ jù. Ẹ wá sọ pé kó mo wá fẹ́, mo wá sọ pé òun kan wà bẹ́ẹ̀ nígbà tá a fi ń gbọ́rọ̀. Wá lókè, mo fẹ́ kó sọ ọ́ sílé. Àwọn tó ń sọ ọ̀rọ̀ yẹn kiri, kí etí gbogbo gbọ́, kí bàbá náà kó sọ̀rọ̀ jáde. Kí bàbá sọ̀rọ̀ síta pé tó gbogbo ń tẹ́ ń sọ yìí kò mà rí bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Kọ́kàn àwa náà lè balẹ̀ lórí bàbá kálẹ́kọ̀ọ́ ẹgbẹ̀dọ̀ òróró balẹ̀. Ọ̀rọ̀ kọ́rọ̀ àwọn ọmọ Yorùbá yẹn ti pọ̀jù. Èmi ni mo sọ pé àjọ gbọ́rọ̀ yẹn níbi tó bẹ̀ fi ń sọ̀rọ̀ yẹn. Mo wá ń gbé wọ́n ní mo fẹ́ interview ẹ̀ sínú ilé. Tó bó ṣe gbọ́rọ̀ ṣe rí nìyẹn.
Ok, kì í ṣe pé bóyá ẹni yẹn ní proof kankan lọ́wọ́ tó fi ní bàbá tí torí bá a ṣe gbọ́, ṣe mọ̀ pé ẹ̀yin lẹ mọ̀ ní.
Àwa ìríran èké ń tiwa o. Ọ̀rọ̀ làwọn fọ́ ibi tá a jókòó tá a wá ṣe strong ni.
Nǹkan tó mi
Àwọn tó tiẹ̀ sọ̀rọ̀ ìfọmọ Yorùbá ní sọ. Táwọn tó ń gbé ọ̀rọ̀ káàkiri pé bí wọ́n ní bàbá wa ti gbowó jẹ lọ́wọ́ federal government.
Ok. Ẹ jọ̀ọ́, kí n tó continue láti máa play audio yẹn lọ, ẹ rí pé ìyá yìí sọ pé àwọn gbọ́rọ̀ níbì kan níbẹ̀ tí audio tí màmá ṣe yẹn pẹ̀lú màá yẹn, ẹ rí pé wọn ò láwọn gbọ́ níbì kankan. Wọ́n máa yẹn dìdín bíi pé kẹ́yìn àtẹ̀yàn jọ jókòó báyìí, kí máa yẹn máa sọ̀rọ̀ bí ẹni pé ó ní proof, ó sure, ó ní information pé bàbá wọn ti bribe bàbá Banji àti Professor Adeniran. Now ó dà pé pressure ti pọ̀ jù lórí ìyá Kogi. Ó dà pé àwọn èèyàn ti ń pè é tán, ti ń ṣe pro show fún wọn, ti ń bu ló ṣe ń wá escape route, because ṣé ìyá yóò mọ̀ pé gbogbo àwọn onílàákàyè wà tí a jọ ń ṣe kínní ni? Ìwọ tó sọ pé ẹnìkan ó sọ pé àwọn tó sọ̀rọ̀ gan kì í ṣe ara àwọn tó ń ṣe Yorùbá Nation, pé àwọn olùlẹ̀ tó róyìn máa sọ̀rọ̀ débẹ̀, I will still play it. So òun sọ pé kì í ṣe àwọn Yorùbá Nation. Ṣé àwọn tí ò bá wa ṣe agitation ló máa sọ̀rọ̀ pé àkí Onítìrí declaration yẹn wà òkè kóhun àti Ìgbòho kan jọ ṣiṣẹ́ pọ̀? So ẹni tí ò bá wa ṣe nǹkan, kí ló wà kàn pé kí n má sọ, kí n kú jẹ́ kí á gbọ́ ọ̀rọ̀ gangan lẹ́nu màmá yẹn.
Kí ló tún fẹ́ dá sí wa fún? Àwọn olùlẹ̀, àwọn olùlẹ̀, olùlẹ̀, olùlẹ̀ ni wọ́n ń sọ pé ayé olùlẹ̀ làwọn fi wà.
Nǹkan tí mo ti màmá ẹ, nǹkan tèmi tiẹ̀ ń wò, ṣé mo rí, ṣé rí gbogbo àwọn tó gbọ́ audio yẹn, bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀, ó ń sọ nísọ bí ẹni pé ó ní proof ni tó fi ń sọ, kò sọ nísọ pé bóyá àwọn kan ló sọ, ẹ̀yin lẹ́sẹ̀ṣẹ̀ tó wá ń sọ sí pé bóyá ẹjọ́ gbọ́ níbì kan.
Òwe ṣe tó ríran kò ṣe Sọ́nà pé àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ jura wa lọ, a lè gbọ́ Yorùbá jura wa lọ. Tó èèyàn.
Ó sọ pé àwọn jọ jókòó síbi tí àwọn olùlẹ̀ àwọn jọ ń sọ̀rọ̀ ńbẹ̀. Ṣe rí pé màmá yẹn ti contradict rẹ̀? So mi ní fẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n dara wọn láàmú pẹ̀lú ìyá yìí. Mo fẹ́ play the last conversation kí màmá tó sá lọ, so that tá bá ń gbọ́. Okay.
So because ọ̀rọ̀ yẹn máa yẹn tí inú mi ò bá dùn gan, tẹ bá lè fún èmi gan ní nọ́mbà máa yẹn, kémi náà bá sọ̀rọ̀ because.
A lè fún yín ní nọ́mbà ẹni yẹn. Àwa àwọn olùlẹ̀ ló ń sọ ọ̀rọ̀ yẹn. Torí àwọn ọ̀dọ́ wa níbí báyìí, àwọn olùlẹ̀ ló fi ní generation táàdẹ̀ ń bá wọn wọ̀.
Ẹ jọ màmá ẹ, kí kémi lè gbọ́ yín dáadáa sìn, ṣé àwọn olùlẹ̀ àwọn Tinubu ni wọ́n ń sọ̀rọ̀ bàbá bẹ́ẹ̀ ni àbáwọn wo ni? Because kò yé mi.
Àwọn olùlẹ̀ ló sọ pé bí bàbá wa ti gbowó jẹ lọ́wọ́ federal government, pé olóòpàá tí bàbá ò sọ̀rọ̀ mọ́. Lèmi náà fẹ́ ní kó gbé, kó jẹ́ ká gbé jáde kó gbọ́. Èmi ò dẹ̀ kí sọ̀rọ̀ tèmi, mi kì í sọ̀rọ̀ tèmi rọ́dọ̀rọ̀dọ̀. Ẹ jọ ọkọ̀ tẹ̀yìn ni mo ṣe ń da yín lóòótọ́ bá ti bẹ́ẹ̀. Way forward lèmi dúró lé lórí.
Ẹ màmá, nísìnyí ìgbà tí ẹ̀dẹ̀ ti sọ́ọ̀sì pé àwọn olùlẹ̀ ló sọ bẹ́ẹ̀ tí ẹ̀yin wá fi pe máa yẹn, kí ni ẹ̀yin wá rò pé way forward tí a lè ṣe é sìn?
Ṣé forward náà ni kí bàbá kó torí Ọlọ́run, kí bàbá sọ̀rọ̀.
Bàbá, màmá, ẹni sùúrù. Apart from kí má bàbá sọ̀rọ̀, ṣé rí pé nínú ọ̀rọ̀ tẹ̀yin àti bàbá yẹn jọ sọ, ẹni yẹn ṣà ń sọ̀rọ̀ Ìgbòho dáadáa, ó ní Ìgbòho.
Ṣe rí ìgbà tí mo mẹ́nu lé ọ̀rọ̀ Ìgbòho báyìí, ìyá kan cut fóònù. Mo pè é pè é pè, kò gbé call mọ́. Nǹkan tẹ́mi fẹ́ sọ fún màmá bẹ́ẹ̀ yẹn ni pé ó dàbí màmá yẹn ò mọ ẹni tí ó ń bá sọ̀rọ̀. Ìgbà tí ẹ sọ pé àwọn olùlẹ̀, àwọn Tinubu ni wọ́n sọ̀rọ̀ bàbá bẹ́ẹ̀ yẹn, ṣé àwọn olùlẹ̀ ló máa máa advice àwa tá à ń ṣe agitation ni? Torí màmá ti gbàgbé pé audio táwọn ṣe, wọ́n dìídì sọ ní sọ pé way forward ni pé kí declaration Onítìrí yẹn, bí according to bí máa fake pastor yẹn ṣe ń sọ̀rọ̀ pé Onítìrí yẹn, kí Ìgbòho ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. So Ìgbòho ti ní freedom sìn láti wá ṣe mega rally ní Nàìjíríà, ó lè wá, ó lè wọlé wá. So ṣé àwọn Tinubu ló máa máa advice Ìgbòho láti wá ni, àbí màmá yóò mọ nǹkan tán ti sọ tẹ́lẹ̀ ni? Ṣé mọ̀ pé torí ẹ̀ ni ò ṣe dá kéèyàn máa parọ́? Ṣé àwọn olùlẹ̀ náà ló wá ń sọ fún, ló wá ń tẹ́ bá rí pé audio màmá yẹn ó ń gbà, màmá yẹn ń gbàdúrà, tí ìyá yẹn ń darúkọ àwọn tí kí màmá yẹn máa gbàdúrà, tó ń sọ pé, tó ń darúkọ Queen Bee, tó ń dárúkọ Kóìkì, tó ní àwọn irú Kóìkì, ìyá bàbá Sunday Igboho, ìyá Onítìrí, tó ṣà ń dárúkọ àwọn kan wípé kí wọ́n jọ máa ṣiṣẹ́ pọ̀, àti Ìgbòho àti Onítìrí àti Kóìkì, gbogbo wọn. Ṣé àwọn olùlẹ̀, àwọn Tinubu ló máa máa sọ pé kẹ́ máa gbàdúrà? Àbí màmá yóò mọ nǹkan tó ń sọ ni? So èmi á kàn fẹ́ kí àwọn èèyàn, ojú àwọn èèyàn tó kú jẹ́ àwọn tó ń da agitation rú sìn, everybody ti ń rí wọn, because tí ẹ bá sọ pé kò kú sẹ́ni tó lè mú anybody láti máa like ẹnìkan àbí láti máa follow ẹnìkan, tó bá jẹ́ Onítìrí lẹ́ ń tẹ̀lé, ẹ tẹ̀lé Onítìrí constructively. Ẹ má wàá bà personality bàbá Bánjí Akíntóyè àti bàbá oníbàbá Adéníran, ẹ má bàjẹ́ nítorí pé ẹ ṣáà fẹ́, ẹ ṣáà ti ṣe declaration yín, ẹ ti kóra yín wọnú òkun lọ, olókun dẹ̀ ti lé yín padà pé òun ràn yín iṣẹ́. Ẹ tún padà wá, ẹ tún ní ẹ tún ti ṣe declaration spiritually, àwọn ẹ̀mí ogun ọ̀run gan ti lé yín padà. So àwa táyé gan tún ti lé yín. Ṣé ìgbà tẹ̀ wá mọbi tẹ máa sá lọ, ṣé dandan ní kẹ́ wá máa sá kiri? Ẹ kú jókòó sínú ilé yín, kẹ́ fi agitation lẹ̀ fáwọn tó lóòótọ́, àwọn tó rí wọn pé. So irú màmá yìí, èmi believe pé òun àtàwọn yòókù ẹ̀ tí wọ́n jọ ń ṣe, wọ́n lè ronúpìwàdà kí wọ́n túbà o. Ṣùgbọ́n tó yẹ pé bọ́n yẹn fẹ́ máa ba lọ rè, èmi á máa rọ gbogbo àwa tá a bá ní platform tá a jẹ́ kínní, ẹ yọ àwọn people yìí kúrò ní gbogbo platform yìí. That is the best thing. Ire o.